Òun kò sì sí bàbá lẹni tó lè lọ delete nǹkan lọ́wọ́ Ọlọ́run. Alágbára òkùnkùn lè lo ipá wọn lórí ènìyàn láti delete nǹkan, láti pa nǹkan rẹ́, láti bà nǹkan jẹ́ lọ́wọ́ ènìyàn. Kò sí ẹni náà tó lè lọ bà nǹkan jẹ́ tàbí delete ohunkóhun lọ́wọ́ Ọlọ́run. Torí náà Olúwa wí pé òun ti kọ ẹ̀yin màsà ayé yín àti ohun gbogbo tí ń ṣe ti yín yẹn, ó lóun ti kọ yín sí ọwọ́ rẹ̀ kí ó bàa lè máa bójútó yín, kó bàa lè jẹ́ pé tìkálà rẹ̀ ni yóò ṣètò ìgbédìde yín. Ẹnìkan tí yóò dìde tí a ó fi hàn lókè kó pariwo ògo fún Ọlọ́run, ògo, ògo fún Ọlọ́run, ògo. God bless you. Now Olúwa wí pé òun ti kọ yín sí àtẹ́lẹwọ́ òun. Ọlọ́run tí ó ní kí òun bàa lè máa bójú tó yín nígbà tẹ́ ẹ nílò ìrànlọ́wọ́, nígbà tẹ́ ò tí mọ̀ pé ẹ nílò ìrànlọ́wọ́, òun á lè yára dìde láti ràn yín lọ́wọ́. Ibi tó nífẹ̀ẹ́ yín dé nìyẹn. Kì í ṣe yín nìkan, àti èmi pẹ̀lú. Automatically nígbà tẹ́yìn àtẹ̀mí ti wà lọ́wọ́ Olúwa yẹn, oríṣi gbogbo ìgbà tí Olúwa bá ti gbé ọwọ́ sókè, èmi àtẹ̀yìn bò là ń lọ, à ń lọ sókè. God bless you, sir. Gbogbo ìgbà tí Ọlọ́run bá ti gbé ọwọ́ rẹ̀ sókè, à ń lọ sókè. Ẹ wá máa gbọ́, láì jẹ́ pé ó ẹsẹ̀ gbé ọwọ́ sókè, ẹ gbà mí gbọ́, ẹni òkè ni Ọlọ́run. Ogun tàbí èpè tàbí èdì tàbí àṣàṣì tàbí ọ̀tá tàbí ìgbìmọ̀ kankan tó lè já yín bọ́ lọ́wọ́ ẹ̀, torí n tó pinnu ni, ohun tó decide fúnra ẹ̀ ni. Kì í ṣe ẹnìkan ló sọ wípé bá mi, no, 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 òun ló decide. Ó wípé èmi ti kọ yín sí àtẹ́lẹwọ́ mi. Ìdí tó fi kọ yín sí àtẹ́lẹwọ́ ni pé kí ẹ má bàa jábọ́. Ìdí tó fi kọ yín sí àtẹ́lẹwọ́ ni pé kí ọwọ́ ọ̀tá má bàa rẹ̀ yín. Ìdí tó fi kọ yín sí àtẹ́lẹwọ́ ni pé kí ogun ìran má bàa borí yín. Ogun yẹn ò ní borí yín. Torí náà ohun èkejì ni wípé ó ní àwọn odi yín ń bẹ níwájú òun. Mọ̀dẹ́ tí wọ́n lọ fi hàn wá ní Isaiah chapter 62 verse 6. Ó wípé odi tí ń bẹ níwájú òun kì í ṣe ordinary odi. Òun ti wá gbé àwọn akéde, òun ti gbé wọn sórí odi yẹn. Àwọn tí ó máa hà náà sí jákèjádò àgbáyé, àwọn tí ó sọ nípa tiyín, àwọn tí ó fi hàn olóore. Torí àwọn alóore alóore òun ni Ọlọ́run gbé sórí odi fún arákùnrin wa tá a pè ní Mọ́dékàì. Tó compulsorily, ọba fẹ́ ọba kọ̀, ọba ní láti ríran rí. Ẹgbọ́, kì í ṣe ọ̀rọ̀ Mọ́dékàì ni ọba ń wá lọ. Ọlọ́run kan disturb ẹ̀, kò lè sùn lọ́wọ́ àwò pé kí ni nǹkan tó wá yẹ kó òun ṣe báyìí nígbà tó òun sùn pé tó tá a bá rí kan, tá a bá ṣe nǹkan á ṣe nǹkan. Ó ní kán gbé ìwé ìrántí wá. Ó kàn bẹ̀rẹ̀ sí ní sí ó ń báyìí ló ṣẹlẹ̀ nígbà báyìí, nígbà ayé ẹni báyìí, ó nígbà ayé bàbá ńlá mi, ha, ó ga o, ah ah, eléyìí tó ṣẹlẹ̀, adúrún báyìí ló ṣẹlẹ̀, adúrún báyìí ló wọlé, ah ah, ní táwọn ìjòyè ṣe fún bàbá ńlá mi rè ó lọ́dún tèmi náà dórí ìtẹ́ lágbájá ṣe báyìí. Bó ti ń kà á lọ, ó kàn dé ibì kan ni, ó ń sí lọ ni, kì í ṣe pé ó dúró bọ́. Ńgbà tó dé ibì kan, ó dé ibi tí ò tó bẹ́ẹ̀ tí ó ti tẹ̀síwájú mọ́, torí ìmídẹ́rẹ̀ tó débẹ̀, àwọn alóore yẹn gba iṣẹ́ ṣe. Àwọn alóore tó ń bẹ lórí odi Mọ́dékàì, wọ́n gba iṣẹ́ ṣe. Iṣẹ́ wo ni wọ́n ṣe? Wọ́n mú kí ojú rẹ̀ kó ṣí, kí ojú rẹ̀ kó ràn sí ibi ìwé yẹn. N tó sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ní ọjọ́ tí Mọ́dékàì ní 2 years ago tí Mọ́dékàì ṣoore fún ọba, kí sì lóore tó ṣe? Àwọn ẹ jẹ́ ń pè ní ẹ̀ṣọ́. Nígbà wọ́n pinnu tí wọ́n decide pé àwọn fẹ́ já ọba bọ́, àwọn fẹ́ rọ̀ lóyè, àwọn fẹ́ kọlù, àwọn fẹ́ waste ẹ̀mí ẹ̀, àṣírí yẹn tún sọ́wọ́ Mọ́dékàì. Mọ́dékàì ló lọ bá kábíyèsí, ló reveal àṣírí.
Hámánì sì ń ga sí i lójoojúmọ́. Hámánì ń ga sí i. But lọ́jọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́, Ahasuerus ò lè continue láti máa ṣíwèé lọ mọ́. Ó ní láti pause. Ó wí pé kí wàá láti ṣe fún ẹni tí inú ọba dùn sí. Inú Ọlọ́run dùn sí yín ló fi kọrúkọ yín sí ọwọ́. Lórúkọ Jésù yóò ṣe yín lógo. Kí ni mò ń sọ ni wípé Olúwa wípé odi yín ń bẹ níwájú òun, kì í sẹ́yìn òun ló wà. Tó bá wà lẹ́yìn Ọlọ́run, wàhálà ni. Kò sẹ́ni tó máa ríran rí i, ṣùgbọ́n ó wà níwájú Olúwa. Olúwa wípé odi yín ń bẹ níwájú òun, òun Olúwa Ọlọ́run alààyè, ó wípé odi yín ń bẹ níwájú òun. Ó lóun wá ti gbé alóore sórí ẹ̀. Ìyẹn ni pé tí yóò hà náà sì gbéga yín. Ìyẹn ni pé tí ó máa connect yín mọ́ ẹnìkan wípé irú iṣẹ́ tó o fẹ́ ṣe yẹn, ẹnìkan bẹ níbi báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, Jesus ṣebù ní lọ, ó lè ṣiṣẹ́ yẹn, ó ní kó gbé fún. So alóore yẹn ó wà ń bẹ̀ pẹ̀lú ìpè láti fún pè, láti fún fèrè, láti fún fèrè fún gbogbo etí láti gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, ìpinnu Ọlọ́run nìyẹn fún yín. Ẹ wá máa gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ohun tí verse 15 Isaiah chapter 49 wí. Ó ní obìnrin á lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí, tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀? Lóòótọ́ wọ́n lè gbàgbé, ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ̀. Torí pé kò ní gbàgbé rẹ̀ ló fi kọ́ ọkọ rẹ̀ sátẹ́lẹwọ́, ló fi ìyàwòrán rẹ̀ sátẹ́lẹwọ́ rẹ̀, àwòrán rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀, torí pé kò ní gbàgbé rẹ̀. Now ẹ wá máa gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn àti ìdí 16 yẹn, a jẹ́ wípé wọ́n sọ ni pé òun ò lè kọ̀ ọ́ sílẹ̀, òun ò lè gbàgbé rẹ̀, òun fẹ́ gbé ọ sókè. Ẹ wá máa gbọ́, bí gbogbo àgbáyé bá jẹ́ aláìṣòótọ́, Olúwa jẹ́ olódodo. Bí gbogbo àgbáyé bá kọ̀ láti ṣòótọ́, Olúwa jẹ́ olódodo. Mọ̀mọ́ pé ẹnìkan wà máa wí pé kí wàá ló fa àlàkọjá mi báyìí. Àbọ̀pọ̀lọ́ kí ló fà á? Ogun orogún ni. Ẹ wádìí ẹ̀ dáadáa, ìfigagbága àwọn orogún ó nìyẹn. Orogún kan ní ọ̀dà yẹn lẹ̀, wọ́n wàá fi ègún rẹ̀ lélẹ̀ pé bí ẹnikẹ́ni bá kọ̀ láti ṣe nínú ilé yìí, bí ó dẹ̀ ṣe máa rí ni. Ọ̀pọ̀lọpọ̀ wá wípé òun ti ẹ̀fẹ́ bọ́ńtì òun èkó ríta tó fẹ́ ṣàlàlùyọ, tó fẹ́ gbé gbèsè, tó fẹ́ ṣàṣeyọrí kan, ìṣòro kàǹkà kan wà dé. Ẹ̀mí tí wọ́n ti pè kalẹ̀ nínú ìdílé àwa bẹ̀rẹ̀ sí ní yọjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí ogun ègún. Ọ̀pọ̀ òmíràn rèé, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ogun tóun ń là kọjá ní tiẹ̀, àfọwọ́fà àwọn òbí ẹ̀ ni, àwọn tó bí òun gangan. Ẹ ń bá ti lùlù àgídìgbò, dáàdì mọ́mì, kò sí ń dá ẹni ṣe sí. Bí wọ́n bá dáwọ́ ìlù yẹn dúró, dídún ìlù yẹn ó máa fọ̀n létí, ó di dandan kó jó. Praise God. Anybody tó bá ti lù ú, bí wọ́n bá dáwọ́ ìlù àgídìgbò dúró, dídùn rẹ̀ ó máa dún létí. Nígbà wọn ò bá lù mọ́, yóò padà jò. Ìdí nìyẹn tí ọ̀pọ̀ òfin ráyè kọjá tí àwọn tó bí gangan tí wọ́n ti ṣe kò jẹ́ ráyè kọjá. Ẹ wá máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àìlóye, àìkíyèsára ó ní ò jẹ́ kán lọ nígbà tó yẹ kán gbégbèsè, wọ́n decide láti má gbégbèsè, wọ́n sì dúró sójú kan náà. Ọ̀pọ̀ ló jẹ́ wípé fúnra wọn ní bíùdí ilé ọ̀ràn fúnra wọn. Nígbà tó sì pé àwọn ló bíùdí ẹ̀yẹn, dandan ni kán gbé bẹ̀. Ìtò dá wọn dúró nìyẹn. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ wípé ẹ̀ṣẹ̀ ń ló dá wọn dúró, torí ìwé Róòmù wípé a lè wà nínú ẹ̀ṣẹ̀. Ó ní àwa lè wà nínú ẹ̀ṣẹ̀. Ní èdè Yorùbá tó yinlẹ̀ ni pé ǹjẹ́ a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rere kó sì máa farahàn? Kò ṣeé ṣe o. Náà mi wá mọ ọ̀nà sí tàbí area tàbí agbọn tí ẹ̀yin rò wípé sí yín fọ̀ sí. Ìgbà mi, I don't care attitude. Ní sáà òkùnkùn ní gbogbo ẹ̀, handwriting òkùnkùn ní gbogbo ẹ̀. Now láti lè bọ́, solution wà. Sincerely, solution wà fún àtẹ̀gó nítorí babaláwa ti ṣe ògùn tí wọ́n ti fi tọrọ igbá wo. Ẹgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ.
Ó wí pé òun bẹ ní àtẹ́lẹwọ́ mi, ọmọ ìyá lè gbàgbé ọmọ inú ẹ̀bí tí kì yóò fi ṣàánú fún. Ó ló tiẹ̀ lè gbàgbé. Ó wí pé bí ó bá tiẹ̀ gbàgbé, ó lé mi ò ní gbàgbé rẹ̀. Ó nítorí náà mo ti kọ́ sí àtẹ́lẹwọ́ mi. Ó wá wí pé odi rẹ̀ ń bẹ níwájú mi. Nígbà tá a wá dé 62 verse 6, ó wí pé mo ti yan alóore sórí odi rẹ̀ tí yóò máa pariwo, tí yóò máa kéde ní gbogbo ìgbà fún gbogbo àwọn èèyàn. Torí náà solution wà. Ìdí tí solution fi wà ni pé Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run tó fẹ́ràn yín. Ìyẹn ló mú kí solution wà. Ó fẹ́ràn rẹ̀, ó fẹ́ràn mi tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé ọmọ tòun gangan ó release ẹ̀ pé kó kú fún wa kí a bá lè padà wá. Irúfẹ́ wo ló tún tó yẹn? Torí náà ẹ̀yin àyànfẹ́, solution wà, but tó o bá fẹ́. Hallelujah. Solution wà tó o bá fẹ́. Tẹ́bá ní kẹ́lòmíì wá jẹ, á lóun ò jẹ. Ẹlòmíì ó sì mọ bèrè pé ẹ fún mi lóúnjẹ kí n jẹun. Ẹni tó lóun ò jẹ kì í ṣe pé kúkú ṣe pé ó ti yó, ó kàn decide pé òun ò jẹ náà ni. Ẹlòmíì ó sì mọ pariwo pé mo fẹ́ jẹ mà, mo fẹ́ jẹ sà, ẹ fún mi lóúnjẹ. Daddy, mummy, solution wà tó o bá fẹ́. O fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ègún. Àní tí mo sọ pé àwọn bàbá ńlá yẹn ti ṣe tàbí tó gun orogún ti build sílẹ̀ yẹn, o fẹ́ bọ́ kúrò lọ́wọ́ rẹ̀. O ẹ̀jẹ̀ kan ló nílò, torí kò sí ègún tí ò ní ìfarahàn ẹ̀jẹ̀ nínú. Kò sí ègún kankan tí ò ní farahàn ẹ̀jẹ̀ nínú. Ohun tá à ń pè légún, ó ní àwọn èpè tó ti wá bẹ̀rẹ̀ ṣẹ́ oró, tó ti ń lọ, tó ti ń jinlẹ̀. Ohun tá à ń pè légún, ó ní èrè ẹ̀ṣẹ̀ tó ti wá bẹ̀rẹ̀ ṣẹ́ oró, tó ti ń jinlẹ̀. Àwọn tá à ń pè légún nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọwọ́ ènìyàn tó sì lẹ́jẹ̀ lára ni àwọn nǹkan yẹn ti wá. Ènìyàn tó lẹ́jẹ̀ lára ló ṣépè. Ènìyàn tó lẹ́jẹ̀ lára ló ṣẹ̀. Torí náà sàmà, bó o bá fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ègún, ká ní ègún ni, ẹ̀jẹ̀ ní solution. Wà á nílò ẹ̀jẹ̀ Kristi Jésù Olùgbàlà láti dòmìnira kúrò lọ́wọ́ ègún. Ok, o fẹ́ bọ́ kúrò lọ́wọ́ àṣìṣe rẹ. Ohun kan ṣoṣo tó o nílò ni pé o nílò ẹni tí a fi ṣe àpáta àánú fún gbogbo ènìyàn. Jésù náà ni. Ok, o fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ipá tó ru ara rẹ̀ sókè tó lóun ò mà ní jẹ́ ọkọ̀ já ni pé máàmí rẹ àbí máàmí rẹ ti ṣe nǹkan báyìí, tó lóun ò ní jẹ́ ọ lọ pé àfi kó o kẹsẹ̀. O a rí ẹnìkan tó nítorí àánú, even nígbà táwọn baba ńlá wa ṣe ń kàn mọ́ àgbélébù tí ń kàn só mọ́ gbàgbàgbà, ẹ̀gbọ́n tó wí pẹ̀lú gbogbo adé ẹ̀gún oró burúkú, ó ní baba dáríjì wọ́n torí tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Tó ẹni yẹn náà ló nílò. Tó náà ní àṣálẹ́ yìí, ó fẹ́ bọ́, ó fẹ́ kí ìran yìí ó ṣẹ ntí Ọlọ́run ti wí yìí, bó ṣe kọ́ sátẹ́lẹwọ́ rẹ̀ yìí, ó fẹ́ kó ṣẹ ìpinnu Ọlọ́run yìí, bó ṣe gbé odi rẹ̀ síwájú rẹ̀ láti máa wò, láti máa mọ́nítọ̀ rẹ̀ tọ̀sán tòru, bó ṣe gbé alóore sórí odi rẹ̀ láti máa kéde ìgbédìde rẹ̀, ó fẹ́ kó ṣẹ. Jésù ló nílò. O ò sì lè gba Jésù pẹ̀lú, o ò lè gba Jésù kó o sì tún ní òun fi ntí ń bẹ lọ́wọ́ rẹ yẹn, ẹ̀ṣẹ̀ yẹn òun fi ń ṣeré, kò possible. Torí náà ní àṣálẹ̀ wákàtí yìí, a fẹ́ lọ gbàdúrà. Àdúrà ò ní ó sì torí bákan bákan, torí pé ìwà láàyè Ọlọ́run ó ti kúnnú ilé already láti ṣe oníkúlùkù lógo. Bọ́ kí àdúrà rẹ lè gbà, kó o má bàa gbàdúrà lásán mọ́, kí wọn náà lè lẹ́rìí àdúrà ní tó gbé sàlẹ̀ ilé tó gẹ́, kí wọn náà lè darí òkè, pàápàá jùlọ kó o lè lé ẹ̀tọ́ sí ìjọba ọ̀run. Pinnu láti jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, kó o sì kó ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Tó o bá ti ṣe yẹn, òun ló bá tán. Mo fẹ́ kí yín kú oríire ní àṣálẹ̀ bí o ti ń pinnu láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, àti bí o ti ń pinnu láti ṣàtúnṣe ọ̀nà rẹ. Mo ń kí yín kú oríire ṣáájú kí ẹ tó gbégbèsè. Torí náà ẹ jẹ́ ká dijú. Ó ń bẹ níbí, ó fẹ́ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ ní tòótọ́. Ó fẹ́ gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ ní tòótọ́. Kì í ṣe wípé òun lọ ṣọ́ọ̀ṣì lásán ni mò ń sọ. Kì í ṣe pé o jẹ́ asọ́nà tàbí o jẹ́ akọrin lásán ni mò ń sọ. Kì í ṣe wípé o jẹ́ pásítọ̀ lásán ni mò ń sọ. Ìwọ náà fẹ́ dojú lówó ọmọ Ọlọ́run ní tòótọ́. Ní bí a ṣe dijú yẹn, ra gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. Ra gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. God bless you. Yóò dára fún yín. Yóò dára fún yín. Yóò dára fún yín. Yóò dára fún yín. Ẹ fẹ́ darapọ̀ mọ́ àwọn àyànfẹ́ yìí.
Àwọn tí Ọlọ́run ti pinnu. God bless you, God bless you, God bless you, God bless you. Ẹ rọra gbé ọwọ́ tí yín náà sókè. Yóò dára fún yín lórúkọ Jésù. Ok, gbogbo àwa tá a gbọ́wọ́ sókè yẹn, ẹ dá ọwọ́ yín padà sókè àyà yín. Ẹ dá padà sókè àyà yín. Ẹ wá máa wí gbólóhùn yìí tẹ̀lé mi. Ẹ wí pé Jésù, Jésù Kristi, Olúwa àti Ọlọ́run gbogbo àgbáyé, ní àṣálẹ́ yìí, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé mi. Ẹ fi ìṣẹ́jú àyà jẹ́wọ́ rẹ̀ sàmà. Ẹ jẹ́wọ́ rẹ̀ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ jẹ́wọ́ rẹ̀ kí ẹ sì ìpinnu àti kọ̀ wọ́n sílẹ̀. Ok, ẹ máa wí tẹ̀lé mi. Ẹ wí pé mo kọ̀ gbogbo rẹ̀ sílẹ̀ báyìí. N ò sì ní tún padà sínú wọn mọ́. Torí náà Jésù Kristi, dáríjì mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí àìṣedéédé mi jì mí. Ní àṣálẹ́ yìí, mo jẹ́wọ́ rẹ Jésù Kristi ní Olúwa àtolùgbàlà mi. Mo pinnu pé n ó máa fẹ́ ọ, n ó máa rìn déédéé pẹ̀lú ẹ, n ó sì máa pa òfin rẹ mọ́. Jésù, wàá máa jẹ́ bàbá mi, kémi sì máa jẹ́ ọmọ rẹ. Gbà mí lọ́wọ́ ẹran ara àti ìfẹ́kùfẹ́ rẹ̀. Mo dúpẹ́ torí pé o ti ṣe. Ògo ni fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín. Orúkọ Jésù. Mo gbàdúrà fún yín máa sà pé bí ẹ ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé yín yẹn pátápátá, Olúwa dáríjì. Bí ẹ ti ń jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà yín látòní lọ, ẹ di ojúlówó ọmọ. Agbára ìṣọ́dọ̀mọ ní pípé Ọlọ́run kò fi fún yín. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Rántí mi, ọjọ́ ń lọ.
Ènìyàn ti gbàgbé mi o, Jésù. Ẹ̀mí mímọ́ rántí mi, ọjọ́ lọ.
Ènìyàn ti gbàgbé mi o, Jésù. Bàbá rántí mi o, ọjọ́ ń lọ.
Ènìyàn ti gbàgbé mi o, Jésù. Bàbá rántí mi, ọjọ́ lọ.
Ènìyàn ti gbàgbé mi o, Jésù. Ẹ̀mí mímọ́ rántí mi, ọjọ́ ń lọ.
Ènìyàn ti gbàgbé mi o, Jésù.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ̀mí mímọ́ rántí mi, ọjọ́ lọ.
Ẹ jẹ́ porúkọ Jésù nígbà kan. Ẹ gbé ọwọ́ yín méjèèjì kẹ́ ẹ pariwo Jésù Kristi o. Ènìyàn ti gbàgbé mi, rántí mi Olúwa. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́ o. Ènìyàn ti gbàgbé mi. Ọlọ́run gbogbo àgbáyé rántí mi nítorí orúkọ rẹ. Olúwa rántí mi ní aṣálẹ̀ yìí. Ọlọ́run ẹ̀mí mímọ́ rántí mi. Ọlọ́run gbogbo àgbáyé rántí mi. Nítorí orúkọ rẹ rántí mi. Olúwa Ọlọ́run tó lè ṣe rántí mi. Ọlọ́run ẹ̀mí mímọ́ rántí mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ pariwo Olúwa jẹ́ kí n rí àánú gbà fún ìgbédìde. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́ ayérayé jẹ́ kí n rí àánú gbà fún ìgbédìde. Ọlọ́run gbogbo àgbáyé o, jẹ́ kí n rí àánú gbà fún ìgbédìde. Olúwa Ọlọ́run tí kò yí padà o, jẹ́ kí n rí àánú gbà fún ìgbédìde. Jẹ́ kí n rí àánú gbà fún ìgbédìde. Jẹ́ kí n rí àánú gbà fún ìgbédìde. Olúwa jẹ́ kí n rí àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pariwo Olúwa gbogbo apá. Ẹ wí bẹ́ẹ̀. Apá, apá, gbogbo apá tí ayé gbé sókè láti rẹ̀ mí sílẹ̀. Ẹ wí pé Olúwa gé dànù. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́ gbogbo apá táyé gbé sókè láti rẹ̀ mí sílẹ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́ gé dànù. Apá tó ṣayé ló gé dànù. Àpáta ìgbàlà gé dànù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì gé dànù. Gbogbo apá tó gbé sókè.
Apá tó nà sókè láti rẹ̀ mí sílẹ̀, Olúwa gé dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gba àdúrà yìí, mo gbọ́ ní ọkàn mi. Ẹ pariwo pé gbogbo àsíá ogun táyé gbé sókè nítorí mi, gbogbo àsíá ogun tí ọ̀tá gbéró nítorí mi, ẹ wí pé Olúwa jábọ̀, ẹ̀mí mímọ́ já wálẹ̀. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, gbogbo àsíá ogun táyé gbé sókè nítorí mi, gbogbo àsíá ogun tí òkùnkùn gbéró nítorí mi, Ọlọ́run gbogbo àgbáyé o, jábọ́, jábọ́, ẹ̀mí mímọ́ já wálẹ̀, já wálẹ̀, já wálẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Àpáta ìgbàlà já wálẹ̀, Ọlọ́run tó lè ṣe o, já wálẹ̀. Gbogbo àsíá ogun táyé gbéró nítorí mi, Esther Ayọ̀délé, tí ọ̀tá náà sókè, Olúwa Ọlọ́run àgbáyé jábọ̀. Àpáta ìgbàlà já wálẹ̀, àpáta sáyé ló jábọ̀, Ọlọ́run májẹ̀mú já wálẹ̀, òye já wálẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí àmì yẹn ró dáadáa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pariwo wípé ẹ̀mí mímọ́. Àwọn kò sọ̀rọ̀, ẹ̀mí mímọ́. Ta ló gbé ara rẹ̀ sípò mi lókè? Ta ló gbé ara rẹ̀ sípò mi lókè? Ẹ wípé ẹ̀mí mímọ́ fà wálẹ̀. Ẹ sọ̀rọ̀ òkè ní fà wálẹ̀. Fà ẹni náà wálẹ̀ lónìí. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, ta ló gbé ara rẹ̀ sípò mi lókè Olúwa tó ń jẹ́ mi máa wà nílẹ̀? Ẹ̀mí mímọ́ fà ẹni náà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀. Ẹ sọ̀rọ̀, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àní ó dàbí ẹni pé tí mò ń wí òye yín ni. Àní ta ló gbé ara rẹ̀ sípò mi lókè? Ìyẹn ni pé ta ló lọ gba àyè mi lókè? Ìyẹn ni pé ta ló gba ipò mọ́ mi lọ́wọ́ lókè? Ẹ gbọ́wọ́ méjèèjì òkè. Ẹ pariwo ẹ̀mí mímọ́. Ẹ sọ̀rọ̀, ẹ̀mí mímọ́. Ta ló gbé ara rẹ̀ sípò mi lókè? Olúwa jábọ́, fà wálẹ̀ lójijì, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, ta ló gbé ara rẹ̀ sípò mi lókè? Ọlọ́run mi jábọ́, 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 fà wálẹ̀, mú wálẹ̀, mú wálẹ̀, mú wálẹ̀, mú wálẹ̀, jábọ́, já wálẹ̀, já wálẹ̀, já wálẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orin kan wípé bá mi ṣe ṣé tèmi o, káyé má béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wípé Olúwa wá dá wọn lóhùn. Ẹ sọ̀rọ̀ sókè. Olúwa wá dá wọn lóhùn. Gbogbo ìbéèrè táyé ń bi mí, ìbéèrè ẹ̀gàn, ìbéèrè àbùkù tí ayé ń bi mí, ẹ gbọ́wọ́ òkè, ẹ̀mí mímọ́ wá dá wọn lóhùn, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́ wá dá wọn lóhùn Olúwa. Gbogbo ìbéèrè, ìbéèrè ẹ̀gàn, ìbéèrè àbùkù táyé ń bi mí, wá dá wọn lóhùn, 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 wá dá wọn lóhùn. Olùgbàlà wá dá wọn lóhùn, ayérayé wá dá wọn lóhùn.
Àgbáyé o, wọ́n á dá wọn lóhùn, wọ́n á dá wọn lóhùn. Gbogbo ìbéèrè àbùkù, ìbéèrè yẹ̀yẹ́, ìbéèrè ẹ̀sín táyé ń bi mí, Olúwa dáhùn, Olúwa dáhùn ní orúkọ Jésù Olúwa wa. Ẹgbọ́n tí ọba wí, Dáníẹ́lì, Dáníẹ́lì, Ọlọ́run rẹ ni tí ìwọ ń sìn kó wá ti gbà ọ́ bí? Ìbéèrè ìtìjú ni, ìbéèrè ẹ̀gàn ni o. Kárí Daniel ò lọ sọ̀rọ̀ ọjọ́ yẹn, gbogbo ọkàn tó fara mọ́ Ọlọ́run nínú ìlú yẹn, gbogbo wọn pátá ni ọba máa waste. Ṣùgbọ́n Ọlọ́run dáhùn. Daniel gbóhùn sókè, ẹ̀rù bà ọba àti gbogbo àwọn ìjòyè tẹ́jọ wà pé ẹni a ti jù sínú òkìní látànà ó mọ̀ padà tó mímí alààyè. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, ẹ gbàdúrà nígbà kan sí i. Olúwa dáhùn gbogbo ìbéèrè àbùkù, ìbéèrè yẹ̀yẹ́, ìbéèrè ẹ̀gàn táyé ń bi mí, Olúwa dáhùn, ó yọ ọ̀dọ́. Ẹ̀mí mímọ́, dáwọ́ lóhùn Ọlọ́run mi. Gbogbo tí ń ṣe ìbéèrè ẹ̀gàn, ìbéèrè àbùkù, ìbéèrè yẹ̀yẹ́, ìbéèrè ẹ̀sín táyé ń bi mí, Ọlọ́run tó lè ṣe ọ̀dọ́, dáwọ́ lóhùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ pariwo nígbà kan, Ọlọ́run májẹ̀mú o, gbogbo odi tí aráyé mọ yí ayé mi ká, Olúwa bí wọ́n kí n lè rọ́nà jáde sí gbangba, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, gbogbo odi tí ayé mọ yí ayé mi ká, apá tó sọ ayé ló bí wó kí n lè rọ́nà jáde sí gbangba. Olúwa bí wó, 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 Ọlọ́run bí wó, bí wó, bí wó, bí wó, apá tó ṣayé nù bí ó di wọ̀nyí wó, torí mo fẹ́ jáde sí gbangba, èmi náà fẹ́ jáde, èmi náà fẹ́ jáde sí gbangba. Odi táyé mọ yí mi ká, odi tí ọ̀tá mọ yí mi ká, odi tí òkùnkùn mọ yí mi ká, Ọlọ́run ìpè yóò bá ń bí wọ́n lónìí. Olúwa bí wọ́n, bí wọ́n, Olúwa bí wọ́n, ayérayé bí wọ́n kó mọ́ mi jáde sí gbangba ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wí pé gbogbo iṣẹ́, ẹ sọ̀rọ̀ òkè, gbogbo iṣẹ́, oh God, gbogbo iṣẹ́ táyé wọnú mi lọ ṣe lé mi lórí, tí ó wọnú aginjù lọ ṣe lé mi lórí, tí ó wọnú ihò òkú lọ ṣe lé mi lórí, ẹ gbé ọwọ́ yín méjèèjì sí àṣẹdá, ẹ pariwo, ẹ̀mí mímọ́ bá ń bàjẹ́ pátápátá, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, gbogbo iṣẹ́ ibi gbogbo táyé wọnú ihò omi irú òkú lọ ṣe lé mi lórí, tí ó wọnú odò ńlá lọ ṣe, tí ó jókòó sórí alágbálúgbú omi ṣe lé mi lórí, tí ó wọnú aginjù lọ ṣe, Ọlọ́run bàjẹ́, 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 ẹ sọ̀rọ̀, bàjẹ́, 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 bàjẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wí pé iṣẹ́ tí ó fojú mọ́mọ́ ṣe lé mi lórí, ìdí ó fi ọ̀gànjọ́ ṣe lé mi lórí, ìdí ó fi òru ṣe lé mi lórí, gbogbo iṣẹ́ ibi táyé wà ní hòhò ṣe lé mi lórí, gbogbo iṣẹ́ tí ó kọ̀yìn síra wọn ṣe lé mi lórí, ẹ gbé ọwọ́ méjèèjì sí Ọlọ́run tó lè ṣe, ẹ pariwo Ọlọ́run tó lè ṣe, bà iṣẹ́ wọ̀nyí jẹ́ lórí mi lónìí, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́.
Iṣẹ́ gbogbo táyé fi ojúmọmọ ṣe lé mi lórí, tí ó fi òru gànjọ́ ṣe, iṣẹ́ tí ó bọ́ sí òwò ṣe lé mi lórí, iṣẹ́ tí àwọn ènìyàn dẹ̀yìn kọ́ra wọn ṣe lé mi lórí, iṣẹ́ tí ó fọwọ́sowọ́pọ̀ ibi ṣe lé mi lórí, Ọlọ́run mi ò bàjẹ́ lórí mi kí n lè rọ́nà lọ, bàjẹ́ lórí mi kí n lè rí mi dìde, bàjẹ́ lórí mi Olúwa, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbàdúrà, àlàkalẹ̀ ìran mi lórí mi, Olúwa fagilé. Àní àlàkalẹ̀ inú ìran mi lórí èmi Esther Ayọ̀délé, apáta ṣayérò, fagilé. Ẹ̀jẹ̀ Jésù Kristi fagilé pátápátá. Oyè àdúrà. Ẹ̀mí mímọ́, àlàkalẹ̀ ìran mi gbogbo lórí mi, àlàkalẹ̀ ìran mi tí ò jẹ́ lọ́nà kọjá, Ọlọ́run tó ń jẹ́ mi ní o, apá tó ṣayérò, fagilé, fagilé, mo fẹ́ kọjá. Bá àlàkalẹ̀ burúkú ìjẹ́ lórí mi bàjẹ́, bàjẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Ẹ wí pé àǹjànú ogun, ẹ wí bẹ́ẹ̀, tó dúró sókè mi, tó dúró sí ọ̀nà àti gòkè mi, tó máa ń já mi bọ́ ní gbogbo ìgbà, tó máa ń dá mi padà wálẹ̀ ṣá. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Olúwa, àǹjànú náà fà wálẹ̀ kó wé sí ẹ̀ dànù. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, gbogbo àǹjànú tí ń ṣàǹjànú ogun, gbogbo tí ń ṣàǹjànú tó ti dúró sórí mi, tó dúró síbi àti gòkè mi, tó pinnu àti máa já ayé mi bọ́, Ọlọ́run tó pè mí o, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀, kí n ríbi gòkè, jábọ̀, kí n ríbi kọjá, wéèsì ẹ̀, kí n lè ríbi lọ. Olúwa fà wálẹ̀, Olúwa fà wálẹ̀, Olúwa fà wálẹ̀, ẹ̀mí mímọ́ fà wálẹ̀, Ọlọ́run gbogbo àgbáyé fà wálẹ̀, kí n ríbi kọjá, fà wálẹ̀ Olúwa, kí n ríbi lọ. Olúwa fà wálẹ̀, Olúwa fà wálẹ̀, fà wálẹ̀ Olúwa, Ọlọ́run gbogbo àgbáyé o, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀, fà wálẹ̀ kó o fún mi lọ́nà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Oh God, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orin yẹn pé ibi ayédè mi mọ́ o, ẹ̀mí mímọ́. Ẹ pariwo, ibi gbogbo tí ayé ti lọ dé ìṣẹ̀dá mi mọ́, ẹ̀mí mímọ́ wọ bẹ̀ lọ kó o tú mi lẹ̀. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, ibi gbogbo táyé ti lọ dé ìṣẹ̀dá mi mọ́, ẹ̀mí mímọ́ wọ bẹ̀, wọ bẹ̀ kó o tú mi lẹ̀, wọ bẹ̀, wọ bẹ̀ kó o tú mi lẹ̀, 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 wọ bẹ̀ kó o tú mi lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìyá Ayọ̀fẹ́ wá sọ́kàn mi. Ẹ jẹ́ yára fi ìṣẹ́jú àyà bọ̀ dànù bí ò tiẹ̀ sí àkókò púpọ̀ mọ́. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé aṣọ àtijọ́ lára mi. Ó aṣọ àkísà lọ́rùn mi. Aṣọ ìkórìíra lára mi. Aṣọ ìsàn lára mi. Ẹ̀wù gbèsè lọ́rùn mi. Ẹ̀wù ìtìjú lára mi. Ẹ gbọ́wọ́ yín méjèèjì òkè. Ọlọ́run tó lè ṣe bá mi bọ́ dànù, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, aṣọ àìsàn lára mi, ẹ̀wù gbèsè lọ́rùn mi, ẹ̀wù ẹ̀gàn lára mi, aṣọ ìtìjú lọ́rùn mi, Aṣọ ẹ̀sín lọ́rùn mi, aṣọ yẹ̀yẹ́. Olúwa Ọlọ́run tó pè mí o, bá ń bọ̀ dànù lónìí. Bọ́ dànù, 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 bọ́ dànù ní orúkọ Jésù Olúwa wa. Ẹ gba gbólóhùn àdúrà tó wá sọ́kàn mi yìí. Agbára tó ń nà mí mọ́lẹ̀, ẹ wí bẹ́ẹ̀. Pàṣán tí ó fi ń nà mí mọ́lẹ̀, Olúwa dáná sun wọ́n papọ̀. Agbára tó ń nà mí mọ́lẹ̀ àti pàṣán tó fi ń nà mí mọ́lẹ̀, ọ̀gá ògo jùlọ dáná sun wọ́n. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, agbára gbogbo tó ń nà mí mọ́lẹ̀, pàṣán gbogbo tí ó fi ń lù mí mọ́lẹ̀, àti pàṣán àtagbára náà, Ọlọ́run tó lè ṣe, dáná sun wọ́n pọ̀, dáná sun wọ́n pọ̀, dáná sun wọ́n pọ̀, dáná sun wọ́n pọ̀, dáná sun wọ́n pọ̀. Ẹ sọ̀rọ̀, dáná sun wọ́n pọ̀, dáná sun wọ́n. Sọ wọ́n dẹ́rù kí n rọ́nà lọ, sọ wọ́n dẹ́rù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbà mí, Olúwa gbà mí o, mo sáré sáré kò rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré mo rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí.
Olúwa gbà mí.
Olúwa gbà mí o, mo sáré sáré kò rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré mo rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré kò rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré mo rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré kò rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun. Sọ̀rọ̀.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré mo rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré kò rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun. Pariwo.
Olúwa gbà mí o, mo sáré sáré mo rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré kò rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí. Olúwa gbà mí o, mo sáré sáré mo rẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí o lọ́wọ́ ogun.
Olúwa gbà mí o lọ́wọ́ ogun. Olúwa
Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun. Sọ̀rọ̀.
Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun.
Ó yá.
Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun.
Ó yá, sọ̀rọ̀.
Lọ́wọ́ ogun. Gbà mí o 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 lọ́wọ́ ogun.
Ó yá.
Gbà mí o lọ́wọ́ ogun.
Múra.
Gbà mí o lọ́wọ́ ogun.
Múra, múra.
Gbà mí o lọ́wọ́ ogun. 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 Gbà mí o lọ́wọ́ ogun.
Ó yá, sọ̀rọ̀. Sọ̀rọ̀ sókè. Múra sí i. Aha.
Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun. Gbà mí o lọ́wọ́ ogun.
Gbà mí o. Lọ́wọ́. Ẹ̀yin àyànfẹ́, gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ gbàdúrà gẹ́gẹ́ bí ẹni tí ìkóríta tẹ́ wà yẹn ti sú. Ẹ pariwo ẹ̀mí mímọ́. Ó yẹ ẹ pariwo bẹ́ẹ̀. Ẹ wí pé ẹ̀mí mímọ́. Ẹ sọ̀rọ̀, ẹ̀mí mímọ́. Gbà mí lọ́wọ́ ogun ojú kan náà. Gbà mí lọ́wọ́ ogun gbèsè. Gbà mí lọ́wọ́ ogun èrò ẹ̀yìn. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́.
Ogun ojú kan náà, ẹlẹ́dàá mi. Gbà mí lọ́wọ́ ogun gbèsè. Gbà mí lọ́wọ́ ogun èrò ẹ̀yìn. Gbà mí lọ́wọ́ ogun ilẹ̀ pẹ̀pẹ̀. Gbà mí lọ́wọ́ ogun ìpọ́njú. Ẹ sọ̀rọ̀. Olúwa gbà mí. Aṣẹ̀dá gbà mí. Ọlọ́run gbogbo àgbáyé gbà mí. Ọlọ́run tí kò yí padà gbà mí. Ọlọ́run tó ń jẹ́ èmi ní gbà mí. Olúwa gbà mí. Ẹ̀mí mímọ́ gbà mí. Àpáta ìgbàlà gbà mí. Ọlọ́run gbogbo àgbáyé gbà mí. Ọlọ́run tó ń jẹ́ èmi ní gbà mí. Olúwa gbà mí. Ní orúkọ Jésù Olúwa wa. Torí ọ̀rọ̀ Ọlọ́run tí mo sọ yẹn, a rán mi létí padà. Ẹ pariwo, ọ̀nà tí àwọn òbí mi tí wọ́n dá sí mi lọ́rùn, ẹ wí bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí àwọn baba ńlá mi ti dá sílẹ̀ sí mi lọ́rùn. Tọ́nà tọ́nà o! Tọ́nà tọ́nà o! Bá mi tàn! Jésù Olùgbàlà! Tọ́nà tọ́nà ní ọ́! Bá mi tọ́nà kí n lè rí ibi kọjá, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, ọ̀nà tí àwọn òbí mi dá sí mi lọ́rùn, ọ̀nà tí àwọn baba ńlá mi ti dá sílẹ̀ sí mi lọ́rùn, tí wọ́n dá lẹ́dẹ̀ mi, Jésù Olùgbàlà, tọ́nà tọ́nà ni ó, bá mi tàn, bá mi tàn. Òótọ́ ni ìwé mímọ́ gbé àwọn baba Jésù àjàrà kíkọ́ èyí ń kọ àwọn ọmọ gbà mí. Jésù tọ́nà tọ́nà o, bá mi tán ọ̀nà yìí, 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 tọ́nà tọ́nà o, bá mi tán ọ̀nà yìí, bá mi tán ọ̀nà yìí, ṣàánú mi ní orúkọ Jésù Olúwa wa. Ẹnìkan wí pé mo fẹ́ gòkè o, ẹ wí pé mo fẹ́ kọjá. Ẹ gbọ́wọ́ yín méjèèjì òkè. Ẹ pé torí náà ní àṣálẹ́ yìí, fà mí sókè, fi mí hàn ayé, fà mí sókè tògótògó. Olúwa gbé mi bọ́ sí gbangba tògótògó. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, mo fẹ́ gòkè, ìsàlẹ̀ ti sú mi. Olùgbàlà, ìsàlẹ̀ sú mi. Ọlọ́run tó pè mí, ìsàlẹ̀ sú mi o. Ọlọ́run gbogbo àgbáyé, ìsàlẹ̀ sú mi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìsàlẹ̀ sú mi. Torí náà, nítorí orúkọ rẹ, fà mí ókè. Ayérayé, fà mí sókè. Ọ̀pá tó sún ọ̀run àtayé ló fà mí sókè. Àpáta ìgbàlà, fà mí sókè. Gbé mi sókè, gbé mi sókè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó orin kan wí nígbà tó fẹ́ parí, ó ní ogun ọ̀run ẹ dìde fúnrànwọ́. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé agbára mi ò ká. Ẹ sọ̀rọ̀. Ẹ wí pé ipá mi ò gbé o. Agbára mi ò ká. Ipá mi ò gbé. Mo sì fẹ́ dìde lónìí. Ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́ ìgbédìde. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, agbára mi ò ká. Ipá mi ò gbé. Mo ti gbìyànjú agbára mi. Ọkàn mi sì ń pòǹgbẹ ìgbédìde. Mo fẹ́ dìde torí náà ogun ọ̀run, ẹ darapọ̀ mọ́ mi. Ẹ ràn mí lọ́wọ́ ìgbédìde. Ẹ ràn mí lọ́wọ́. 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 Ẹ ràn mí lọ́wọ́ ìgbédìde. Pàpọ́lọ́dà máa wí pé ẹ̀mí mímọ́ gbé mi dìde. Ẹ̀mí mímọ́ gbé mi dìde. Àkókò tó. Gbé mi dìde. Gbé mi dìde. Gbé mi dìde. Ní orúkọ Jésù Olúwa wa.
A ti fẹ́ mọ rere, ṣùgbọ́n mo gbọ́ gbólóhùn àdúrà kan. Ẹ wípé gbogbo àgádágodo tí wọ́n fi dè mí mọ́ ojú kan náà. Ẹ wípé àrá o, jádànà, jádànà, ó yọ̀ ọ̀dọ́. Ẹ̀mí mímọ́, gbogbo àgádágodo táyé fi dè mí mọ́jú kan náà. Àrá o, jádànà, ẹ sọ̀rọ̀. Ẹ wípé já, jádànà, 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 ẹ sọ̀rọ̀, jádànà, àrá Ọlọ́run, jádànà, gbogbo àgádágodo táyé fi dè mí mọ́ ojú kan náà. Àrá o, jádànà, ẹ pàṣẹ, ẹ sọ̀rọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run tó bẹ́ẹ̀ lọlẹ̀. Ìwọ àgádágodo ojú kan náà, àgádágodo ọ̀nà yìí, jádànà, já, jádànà, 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 já, jádànà, já, jádànà, àgádágodo, àgádágodo ojú kan, àgádágodo táyé fi dá mi dúró, tí ó fi dè mí mọ́jú kan náà, jádànà, já, jádànà, jádànà, ẹ sọ̀rọ̀ sókè, jádànà, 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 ẹ sọ̀rọ̀ sókè, pàṣẹ jádànà, jádànà, jádànà. Olúwa bá ọ wí lónìí, ọwọ́ Olúwa tẹ̀ ọ́, ìwọ àgádágodo yìí, jádànà, oyè gbiná, gbiná, já, gbiná dànù, gbiná dànù, já dànù, já dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ní orúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Ẹ wá gbọ́ lẹ́yìn kí ẹ tó lọ, ká tó lọ dojúkọ àwọn èèyàn wọ̀nyẹn. Ẹ pariwo, ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbà. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbà. Ẹ̀yin tẹ́ ẹ pera yín láyé. Tẹ́ ẹ di ìṣẹ̀dá mi mú. Tí ògo àbáwáyé mi ti bọ́ sọ́wọ́ yín. Tó ń ṣe àyànmọ́ mi bó ṣe wù yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àṣálẹ́ yìí. Ẹ rìlíìsì mi tógótógó, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbà, ẹ̀yin tẹ́ ẹ pera yín láyé, tẹ́ ẹ di ìṣẹ̀dá mi mú, tí ẹ ní àyànmọ́ mi bẹ lọ́wọ́ yín, tẹ́ ẹ gbọ́ ògo mi mú, tẹ́ ẹ ṣayé mi bó ti wù yín. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Ẹ rìlíìsì mi, ẹ rìlíìsì mi, ẹ rìlíìsì mi. Olúwa bá yín wí ní àṣálẹ́ yìí. Ẹ rìlíìsì mi tògótògó, ẹ rìlíìsì mi tipẹ́tipẹ́, ẹ rìlíìsì mi tọmọtọmọ, ẹ rìlíìsì mi, ẹ rìlíìsì mi. Àkókò mi tó, wákàtí ìgbẹ́dìde mi dé. Ẹ rìlíìsì mi o, tògótògó, tògótògó, ẹ rìlíìsì mi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ yára gba eléyìí. Olúwa fi alóore sórí odi mi láti kéde mi. Isaiah chapter 62 verse 6 tí mo kà fún wa ló sọ bẹ́ẹ̀. Isaiah chapter 49, òun sọ wípé ó ní mo kọ́ sí àtẹ́lẹwọ́ mi pé ò ń bẹ látẹ́lẹwọ́ mi, àwòrán rẹ, ayé rẹ, ó ní àtẹ́lẹwọ́ mi ó ló wà ń bẹ̀. Nígbà tó dé abala kejì yẹn, ó wí pé odi rẹ ń bẹ wájú mi, mi gbé sẹ́yìn. Ṣùgbọ́n nígbà tá a dé Isaiah chapter 62 verse 6, ó wí pé mo ti yan olóore sórí alóore sórí odi rẹ, ó ní tí yóò máa kéde rẹ tọ̀sán tòru títí láéláé. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè.
Orin yẹn pé àsìkò tító tèmi ó máa rìn nínú ògo. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, yín àyànfẹ́, ẹ gbà nígbà kan, ṣùgbọ́n make sure pé orí gbà. Ó bá ti porúkọ Jésù nígbà kan tó, Olúwa yan alóore sórí odi mi láti kéde ìgbédìde mi lónìí. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, yan àwọn alóore sórí odi mi láti kéde ìgbédìde mi. Yàn wọ́n síbẹ̀ láti kéde ìgòkè mi, láti kéde ìgbédìde mi. Yan àwọn alóore Olúwa, yàn wọ́n sórí odi mi ní àṣálẹ̀ yìí. Olúwa, yàn wọ́n sórí odi mi, yan alóore sórí odi mi láti kéde ìgbédìde mi. Olúwa ṣe kankan. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Ẹ wá gbọ́wọ́ yín méjèèjì òkè, ẹ pariwo ní ìgbà méje, orúkọ Jésù, orúkọ Jésù. Tó bá ti di ìgbà keje tẹ́ ń padà bọ̀, ẹ wípé ẹ̀mí mímọ́ o, bó bá sọ ọmọ ló fẹ́ kó fún ọ, wàá máa ké ní mọ́tìjú. Fún mi lọ́mọ fún ìfihàn mi. Fún mi náà níṣẹ́ báyìí fún ìgbédìde. Fún mi lọ́kọ báyìí fún ìfihàn lókè. Fún mi láya fún ìfihàn lókè. Wàá máa sọ̀rọ̀ sókè. O nílò láti tijú ẹni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ torí wákàtí rẹ rè. Áńgẹ́lì tá a yàn tí ó sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Wàá kàn porúkọ Jésù ní ìgbà méje bó ti ń padà bọ̀ nígbà keje yẹn. Wàá pariwo ẹ̀mí mímọ́. Fẹ́mi náà lọ́mọ fún ìgbédìde mi. Olúwa ṣọmọ ìfẹ́mi náà. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristi, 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 ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́, gbẹ̀mí náà dìde Olúwa, fẹ̀mí náà hàn lókè tipẹ́tipẹ́, tògótògó, gbẹ̀mí náà dìde. Ayérayé o, ayérayé o, gbẹ̀mí náà dìde, àkókò tó, gbẹ̀mí dìde tọ́mọ́tọ́mọ́, gbẹ̀mí dìde tíṣẹ́ ìránṣẹ́, tíṣẹ́ ìránṣẹ́, àsìkò tó. Olúwa fàwé ẹ̀gàn mi ya lónìí, gbogbo ìwé ẹ̀gàn, ẹ̀gàn tí àbùkù ara mi, ayérayé fàwé rẹ̀ yẹ kó dáná sọ. Olùgbàlà o, kí n lè tó lẹ́ni òkè. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kọ́kọ́, ẹ̀mí mímọ́ ṣe bẹ́ẹ̀ kọ́kọ́, Olùgbàlà ṣe bẹ́ẹ̀ kọ́kọ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Mo gbàdúrà sàmà lórúkọ Bàbá, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mọ́, torí tí a wà ní wákàtí ìfimíhàn. Olóore tí ó kéde rẹ, ẹ̀mí mímọ́ yẹn tí ọ. Májẹ̀mú òkè. Mo pàṣẹ ní àṣálẹ́ pé kí ayérayé bá yín dà sàmà. Ní orúkọ Jésù Kristi kọ́ níbẹ̀. Agbára ìran tí kì í jẹ́ ká gòkè níbi ẹ ti wá, níbi tí mo ti wá, agbára náà Olúwa wẹ̀ sí àdànù. Ó wí pé òun ti kó ẹ̀yin àtẹ̀mí sí àtẹ́lẹwọ́. Ó wí pé ẹ̀yin àtẹ̀mí ń bẹ ní àtẹ́lẹwọ́ òun. Ó wí pé òun tó gbé odi wá síwájú òun. Ó wá wí pé òun ti yan lóore sí orí odi wa tí yóò máa kéde wa tọ̀sán tòru títí láéláé. Torí náà Olúwa, àkókò tó láti fi ìdí ọ̀rọ̀ wọ̀nyí múlẹ̀ láyé wa, kí gbogbo àgbáyé kó lè rí ẹwà yín lára wa, ká lè kúrò lẹ́nu ilẹ̀, kí ayé wa kó lè yí padà, kí aṣọ ògbó àrùn wa kó bàa lè gbiná dànù, kí ẹwà tí ọ̀tá gbé wọ̀ wá kí ó bàa lè pòórá, kí ẹwà tuntun kó lè farahàn láyé wa, kí ayé wa kó lè gbàtúnṣe. Jésù Kristi Olùgbàlà, ó yẹ ṣẹ́bà sàmbà ayé yín, ayé mi ó gbàtúnṣe. Ogun tí ò jẹ́ àríbi gbérí tẹ́lẹ̀ láṣàálẹ̀ òṣè wọlẹ̀. Agbára tó ń dá yín dúró, dá mi dúró tẹ́lẹ̀, Olúwa fi ṣòfò dànù. Májèmú gbogbo tó ń pariwo no sí ìtẹ̀síwájú yín, sí ìtẹ̀síwájú mi, ayérayé gbẹ́sẹ̀lẹ̀.
Ní àṣálẹ́ yìí, ní ìkóríta tó ti dàbí ẹni wípé ó yí tíkẹ́tíkẹ́ yìí, ayérayé lànà. Bẹ́ẹ̀ lórí ẹ̀yin àtẹ̀mí, ẹ̀mí mímọ́ gbé a jáde, a ó dẹ̀ ṣe rere, ògo Ọlọ́run ó farahàn. Bí a ti ń dìde, àní di ọ̀gá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀. Ogun ògódì ẹ̀mí pé kò sì ní jà wá. Kí ni wọ́n fi àwọn yanrìn yìí ṣe? Kí ni yanrìn fẹ́ ṣe ní àgọ́ ara ènìyàn? Ẹgbẹ́ ọwọ́ yín méjèèjì òkè. Gbogbo ètò yanrìn tí ayé ti ṣe sínú ìṣẹ̀dá rẹ, lórúkọ Jésù lónìí, ẹ̀jẹ̀ Jésù tó ń ti ní ẹ̀mí mímọ́, ó yẹ kó padà lára rẹ, lára mi, lára ògo rẹ, lára ògo mi. Gbogbo májẹ̀mú yanrìn nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yẹ kó rà. Èmi àtẹ̀yìn, ayé wa ó gbà tó ṣe. Gbogbo ìwò gbogbo tí ayé ti ń gbà pọ̀ ìdìbàjẹ́ sáyé rẹ, sí ayé mi, ẹ̀mí mímọ́ dìpa. Ara àánú gbà, ọ̀rọ̀ yẹn ṣẹ́tù ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa.